Ó mà ṣe o, abàmì kànga gbẹ̀mí bàbá àtọmọ pẹ̀lú ẹni tó fẹ́ẹ́ yọ wọ́n. Kò sẹ́ni tó máa rí bí wọ́n ṣe ń gbé òkú bàbá, ọmọ àti géńdé kan jáde nínú kànga abàmì kan lágbègbè Ojú níjọba ìbílẹ̀ Ojú nípínlẹ̀ Benue tí àánú ìkúnlẹ̀ abiyamọ kò ní í ṣèèyàn. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Ojú lọ́jọ́ Etí Friday, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024 yìí, lásìkò tí olóògbé Matthew Ìjì, ẹni táwọn èèyàn mọ̀ sí Ìpíngbè, tó ń báwọn aráàlú fọ mọ́tò, rán ọmọ rẹ̀ tọ́jọ́ orí rẹ̀ kò ju ọmọ ọdún 15 lọ pé kó lọ́ọ́ pọnmi wá fóun nínú kànga tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù rẹ̀. Omi ni ọmọ ọ̀hún pọn lọ́wọ́ tí ìfami tó ń lò fi jábọ́ sínú kànga náà. Níṣẹ́ ló kó sínú kànga náà láti yọ ìfami ọ̀hún jáde, ṣùgbọ́n ooru inú kànga ló pa á sínú rẹ̀. Nígbà tí bàbá yìí kò rí ọmọ rẹ̀ ló bá sáré lọ sídìí kànga náà tó sì rí òkú ọmọ rẹ̀ níbẹ̀. Lòun náà bá gbìyànjú láti yọ ọmọ rẹ̀ jáde, ṣùgbọ́n ṣe ni bàbá náà kú sínú kànga àbàmì ọ̀hún. Lẹ́yìn tí bàbá àtọmọ ti kú sínú ẹ̀ ló mú kí Haúsá kan tó ń gbé lágbègbè náà gbìyànjú láti yọ àwọn òkú méjì ọ̀hún, ṣùgbọ́n tí òun náà padà kú sínú kànga náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú káwọn ará àgbègbè náà ránṣẹ́ pé àwọn panápaná. Àwọn ni wọ́n wá padà yọ àwọn òkú mẹ́ta ọ̀hún jáde nínú kànga tí wọ́n sì gbé òkú wọn lọ sílé ìwòsàn kan tí wọ́n ń pè ní Holy Cross Hospital. Àwọn dókítà ti fìdí rẹ̀ múlẹ̀ pé òkú àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n gbé wá sílé ìwòsàn àwọn. Ohun táwọn aráàlú ọ̀hún sọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé ikú àwọn èèyàn ọ̀hún kì í ṣojú lásán. Wọ́n ní abàmì ní kànga ọ̀hún tó fi di pé ó gbẹ̀mí èèyàn mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo lọ́jọ́ kan náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.